Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín. Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247, ẹ bá wa pín.
Hallelujah. Ó ní ọmọ ò kì í ṣe nǹkan tá fi ń gbéraga. Ó tún wá bàjẹ́ òfòfin kankan lábẹ́. Ó ní ọmọ ò láyọ̀lé. Òfin sọ pé ẹni ọmọ sí ló. Ó wá mú bọ́ọ̀tù wọn wò láàrin òru. Ó fẹ́ pa wọ́n jẹ ni. Hallelujah. You cannot fight the law. Why are we breaking the law all days? We can't break the law too. The law will see some, make you somersault. And then you will break your bone and break your head. And you will go, you have to run out of this world untimely. You are breaking the law because you are forcing your way to go back to heaven. And you are going to hell. 99.9 Nigerians are jobless. 99.9. Those you see in an house are jobless. They were there to steal. Those you see that the one that surrounded Ayedatiwa, they are there to steal. Go to the secretariat in Abeokuta, they are all okay. They are all there. They are about to steal. They don't want to wait. Everything about level. Level 1, level 2, level 3, level 34, level 300, level until death kills them. Everything level, level, level. That the civil servant of Nigeria are the one that have the nail that seal up the casket of what? Of growth in Nigeria. They put the nail to seal up what? The casket. They brought poverty to all states in Nigeria. Then after that again, then they now put another method. Ghost worker. Ghost what? Ghost worker.
Ní ọ̀ràn rẹ̀. Kété ní ọ̀ràn èké àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí èmi kì yóò dá ènìyàn búburú láre.
Hallelujah. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó ń kà yìí. Today is Wednesday. Ọjọ́ kìíní, ọjọ́ àánú. Then, ṣé a rò pé a lè bá òfin jà ni? The answer is no. Hallelujah. A lè bá òfin jà. A lè win òfin. A dẹ̀ lè ti òfin ṣubú. Wọ́n lè pè ní Wednesday, Sunday ká máa ṣẹ̀sìn lọ́wọ́. Nígbà tí ẹ bá ń sanwó school fees ọmọ, dẹnu owó ìdámẹ́wàá ẹ̀ san, owó tọrẹ àánú ẹ̀ san, dẹ́nu ẹ̀ ṣàánú fún èèyàn, ẹ̀ dẹ̀ ṣe rere fẹ́nì kankan. Gbogbo ọmọ tí ẹ bá ti ṣe, ẹ̀ ń gbowó ẹ̀. Ẹ rí i pé nǹkan burúkú ni kọ́ beg to go to university. He begged to apply after JAMB and everything, he entered University of Lagos. Then after finishing University of Lagos, he was looking for job. Tálọ̀dẹ̀. Ẹni tó rán ọmọ ní school yẹn ní kíni ní ọ̀dẹ̀. Ó rán lọ. Kò mọ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ọmọ tó wá wáṣẹ́ kó ti dọdún 5. Ọdún 5 pẹ̀lú ọdún 6 tó ti lò. Ọjọ́ mélòó? Lójú ayé ẹ̀. Bọ̀ tó bá gbé àti tẹ̀lé òfin láti ilẹ̀. When you look at the book of 1 Timothy, 1 Timothy 1, from verse 6 to 11, ó ní òfin dára tí a bá lè ṣe kí ni, tí a bá lè ṣe. Gbogbo nǹkan tí Ọlọ́run dá lábẹ́ ọ̀run ló ti fi the do's and don'ts. Hallelujah. Ẹgbọ́n nǹkan tó sọ nínú Genesis 3 láti verse 6 to 11. Ó ní ẹ̀yin kò gbúdọ̀ fọwọ́ kan igi kígi igi ìyè yìí. Ẹ má fọwọ́ kan, ọjọ́ tẹ bá ti fọwọ́ kan, ọjọ́ yẹn lè máa kú. When you look at the book of Acts of the Apostles, Acts of the Apostles, chapter 4, from verse 10 to 16, then the last four verse, ó Ó ní a kò lè ṣàìwàásù ìhìnrere yìí nítorí pé lójú ẹ̀ ó ti fún wa lófin pé ẹ lọ káàkiri gbogbo àgbáyé, kẹ́ lọ ṣe kí ni? Kẹ́ lọ wàásù. Kẹ́ lọ kí ìhìnrere iṣẹ́ yìí fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n ó lọ bọ́ǹsì ẹ wá gbófin dìde pé ó bi dandan kẹ́ sọ gbogbo wa lókùúta pa. Ó ní a kò lè ṣàìṣiṣẹ́ tí ó rán wa. Then when you look at the book of John 5, John 5, John 8, then when you look at what he said again in the book of John 9, 4 to 7, he now said, "Don't disturb me, let me go and work. Because night is coming when I will not be able to walk again." Uh-huh. Hallelujah. Ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú sí o. Fáwọn tí ò jí jáde láàárọ̀ ti tán, èmi ti lọ. Today is gone. Tomorrow we go again. How do you want them to meet up? You are beating down, knocking down. The Lord has said, hard working person will get to the top. Then he passed a law again in Deuteronomy 28, 1 to 5. He said, "If you diligently hearken to my voice, nobody will ever call you to come and do a chaplain. Nobody will ever call you to come and do God's work. God has no work." Hallelujah. Because he said, when he completed the job in Genesis 1, 1 to 10, he said he rested. Where did you get your job? Can Adeboye create another person? No. Can Adeboye create another thing for you? No. Can Adeboye made you, or Marcus made you, or Idahosa made you, or Oyedepo made you, convert you from male to female? It's not possible. Then why are you not saying you are doing God's work? What is God's work? Because you are doing one part of it, that you have mercy on somebody, that never cover the whole thing. You may have mercy and be greedy. You can have mercy and be a talkative. And you can have mercy and somebody that's wayward. Then you can have mercy at times and then become a fighter, fighting people inside you. Hallelujah.
Hallelujah.
The topic for today, you cannot beat law. Again, we cannot defeat or beat or push down law. Law has come to stay. The problem we are having in the whole world today, we are liars. We believe we can cut corners. We can dodge the law. No. In the book of Exodus 20, from verse 1 to 10, he said, go and give them the law that will govern them. Honor your father and your mother. They don't adjust boundary. And don't fornicate. And don't tell lies. Those are the laws. But everything is what they do easily in Nigeria. And even in America, there was a time when they said, remove all 10 Commandments away from all secondary school. Because they want to give room to devil to operate. Hallelujah. For somebody to walk and buy drug and put drug in paper and sniff drug, he's supposed to come through the back and cut off his head. Rather for him to become a destitute or a nuisance in the street, help him to die. He deserved to be killed and hanged. Because when you now turn mad, who will be your friend on the high street? Is the ghost that will walk with you. Because frustration makes you to go into drug. Frustration, idleness. But what is going to pay you, the reward will take you out of your father's house. You will live among the people you do not know. And you'll be looking at the time when the time is already past. Hallelujah. When you look at what we are teaching, A kò lè bá òfin jà. A kò lè gbé òfin ṣubú. Ọlọ́lá máa dàgbà, ẹ̀dá yìí like it or not. Tílẹ̀ bá ti ṣú, tílẹ̀ bá ti mọ́, Marcus máa dàgbà. Then Wálé náà máa tẹ̀lé. Ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni. You are growing old and old every day. And we are all on the queue for death. We are all on death roll every day. But we never knew whom the angel is coming to fire, the angel of death. Every day since you were born, from day one, we are on death row. Everybody's well on death row. There are some people who wanted to do wedding for their children. There are some people who wanted to go and commission their house in December. And they died in October. They have forgotten they are on death row. And death will just come. Mr. Man, today is the day. Can you come and join me? Nobody ever around you can see the death. But it will excuse you. Then people will now shout, "Ó ti kú o, ó ti kú o, kò bọ́wọ́ mọ́ o, ó ti kú o, ó ti kú, ó ti kú náà ni." A kò lè jump òfin. Òfin ò dàbí ti Nàìjíríà. Àwọn òfin kan wà tó dúró tẹ́lẹ̀ lé bẹ́ẹ̀kì ní Nàìjíríà. Bí Abíọ́lá ṣe lágbára tó, bí Ọbásanjọ́ ṣe lágbára tó, bí Yáàdùn àbáwọn pásítọ̀ mi ṣe lágbára tó, wọn ò lè sọ ọ̀sán dòru. Ṣé wọ́n lè sọ ọ̀sán dòru? No. Then wọ́n lè ṣe lágbára tó ní winners at everywhere àti ọ̀yà ìlọ́mà àti the Lord choose it. Tí obìnrin bá lóyún, òfin sọ pé lẹ́yìn oṣù 8 ó lè wá. Ṣùgbọ́n tó bá wá before oṣù 8, a máa gbé sínú incubator, àbí? That's ó lè yè, ó dẹ̀ lè má yè. But Ọlọ́run sọ pé oṣù 9. Hallelujah. Òfin yẹn nìyẹn. Òfin yẹn nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Adam. Ó ní ta ló sọ fún ẹ pé kó jẹ èso? Olóbìnrin tó fi tì mí náà ni. Hallelujah. Wọn ò ní Jésù. Ọpọlọ wa máa sálọ, wa máa sábọ̀. Ọpọlọ obìnrin dàbí màmí wọ̀tá, ó dàbí jet. Kò sóbìnrin tó ń sùn nínú ìwà ìkà. Àbí tó bá kàn fẹ́ mójú kúrò. Throw and fro. Throw and what? Throw and fro. When you look at the book of John, when you look at the book of Job 2, 1 to 4, they say, "Hey, Mr. Man, where are you coming from?" He said, "Throw and fro." Throw and what? Throw and fro of the world. I have never in my record have anybody, just one person that will make heaven. He said, "Are you sure?" He said, "Yes."
Olúwa sì wí fún Sátánì pé, níbo ni ìwọ ti wá?
Níbo ló ti wá?
Láti dá Olúwa lóhùn pé, láti ilé síwájú àti sẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrindò nínú rẹ̀.
Níbo ló ti ń bọ̀?
Olúwa wí fún Sátánì pé, ìwọ kò ha kíyèsí Jóòbù ìránṣẹ́ mi, pé kò sí ọkùnrin bí rẹ̀ ní ayé, ọkùnrin tí í ṣe olóòótọ́, tí ó sì dúró ṣinṣin.
Hallelujah. Tó lè pa òfin mọ́.
Hallelujah.
Tẹ̀lé wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní ṣé ọkàn mọ́ òṣòfin òfin ṣe ọgbà yìí ká ni? Ó ní kò rí bẹ́ẹ̀. Naturally, he's an upright person. Job is an upright person. Ó ní má sọ bẹ́ẹ̀. Mọ́wọ́ kúrò bẹ́ẹ̀. And let me just test him. He tested this young man for 42 years. And he stood firm. He stood what? Firm. Sir, can you keep the law? Have you been keeping the law? No. There are a lot of places you have been breaking the law. And the law will still injure you. Is it not injuring you now? He has injured you. He's injured that man. He has injured Atiku. And he's going to injure Obasanjo. He's going to injure all the great people you believe they are great. They are thieves. What is meant for the whole Nigeria, they converted it to be their own. He said, "Thou shalt not steal." So every Dick and Harry, to Obasanjo, to Abiola, to Atiku, to everybody, thou shalt not steal is a law. The money I'm going to contribute tonight is in my pocket. But I don't think about the other people.
Wọ́n lè tó yẹ kọ́ lọ́ mọ̀. Ó yẹ kí lọ́mọ pé tó bá wà lọ́wọ́ mi, ẹ̀yin àtọ́lọ́run negotiate. Ó tó ayé ẹ ti ta dànù. Ó ní ẹ má ṣe wá sílé mi. Lọ́pọ̀ tó o fojú wo pẹpẹ, á jìnnà kó tó lè ní because you have break the law. Hallelujah. We cannot fight the law. We cannot push the law down. Because Timothy was telling Timothy 1, 6 to 10. Ó ní òfin dára tí a bá lè ṣe kí ni kí a tẹ̀lé. Can you bury the corpse that you did not know with 10 cows and one casket? Is it possible? Òfin ò sọ fún ẹ pé kò sìnkú olókùú o. Òfin ò sọ fún ẹ pé kò jalè o. Òfin ò sọ pé kò nǹkan tó wà láláúsá kẹjọ pín o. Ó ní don't adjust boundary and don't convert your neighbor's property. Hallelujah. Then why are you selling land if you are not a thief? Èèyàn kan ló wà lórí ilẹ̀ yìí nígbà tí wọ́n bí mi ní kékeré o. But Olúwa ti mọ̀ pé àwa la máa gba bí fúngbà kan. Ó lè di 2050 and they discover petrol under this cathedral. What will they do? They will pay the people around them off and knock down the building. Because of what they wanted to pick from under the ground is more valuable than what is on top. It is the law of the land. They will follow the law of the land. Men of this sinful society believe God will hear their prayer. When you look at the book of Romans 9, verse 24, 25, 26, 27, then when you look at the book of Romans 4, verse 21, 22, 23, then when you look at the book of Romans 11, the last five verses, he said, who amongst you have ever, I hope it owns me money, I own him money, I never pay. Who has ever given to me before, I never returned? Yes. Hallelujah. Some people give.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀, ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run, àwa márìdí rẹ̀ yóò ti rí, onírètí àwa márìdí lọ.
Uh-huh. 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 Uh-huh.
Nítorí ta ni ó mọ inú Ọlọ́run, tàbí ta ni ó ṣe ìgbìmọ̀ rẹ̀, tàbí ta ni a kọ́ fi fún tí a kò sì san padà fún?
Uh-huh. Uh-huh.
Nítorí láti ọ̀dọ̀ rẹ̀ àti nípa rẹ̀ àti fún un ní ohun gbogbo, àti ògo wà fún láéláé. Àmín.
Hallelujah.
Hallelujah.
Alàgbà, ó gbọ́ Yorùbá. Òyìnbó ló kàn pẹ̀lú Yorùbá. Oh, here. Have you break any laws since you were born?
Oh, yeah.
Eh?
Yeah.
Why?
I did that for me to suit myself in, sir.
Eh?
For me to suit myself in, you life.
And you get fired for it. You pay dearly.
Yeah, some.
The marker will mark you wrong. And if you run to the toilet, you wanted to go and ease yourself. If the mechanism did not release the feces, you will only be there flushing water until back. Tó bá wá dá ọgbọ́n kó fẹ́ lọ tọ́lẹ̀tì lọ tọ̀ àbí ṣe ní ti dàbí ó fẹ́ lọ yàgbẹ́ nígbà tó ń dáwó lọ́wọ́ ní Sunday. Tó bá débẹ̀ ó máa tó sí tọ́lẹ̀tì yẹn ni o. Torí inú ẹ̀ ò sọ fún ẹ kó ń fẹ́ tẹ̀lé ẹ lọ. Ìwà kan gbọ́ pé ó flush omi yà kò yàgbẹ́ o. Torí brain ò tí ì sọ fún ìfun pé sí ìgbẹ́ kan ti ready. Ìgbẹ́ tó ready yẹn kẹ̀lé tó bá fẹ́ tọ́jú ẹ̀ sínú ẹ̀, wàhálà máa dé báyìí láàrin lẹ́sẹ̀kẹsẹ̀ wàhálà ti dé. Ètò bá rẹ́ni tó fẹ́ lọ tọ̀, kó ẹ kó nǹkan máa ti tọ̀ lóde mi tó máa fẹ́ lọ tọ̀ àmàjọ lọ, ó máa tọ̀ sára. Òfin nìyẹn. Òfin gọ́ọ̀fù gbogbo ara, ó dẹ̀ ń ṣiṣẹ́ lójoojúmọ́. Ṣùgbọ́n ilé ìkan wá ní ká tẹ̀lé, bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ̀. Wọ́n rán ẹ́ school, ó dẹ̀ gbàgbẹ́ lólé boyfriend. Ṣé o bọ̀wọ̀ fún? Ṣé o bọ̀wọ̀ fún? Ó ṣẹ̀ wá yá olóògbé oyún, òun á sunkún egbére káàkiri títì.
Tiẹ̀ ti bá ẹ. Ó ti tẹ òfin lójú, òfin ti mú ẹ. Ẹ ní tó bá bímọ yìí tán, òun á gbé fún mọ́mí, òun á padà sí school. Ó dẹ̀ mọ́. Nígbà tó máa bímọ tán, ìyá ẹ̀ kú, ta ló tún bọ́mọ fún? Hallelujah. Ó máa sọ́fà kú láyé. Ó ti fi bẹ̀rẹ̀ ayé ẹ̀ bẹ̀rẹ̀ sọ́fà, ó tẹ òfin lójú, òfin ti gé lẹ́sẹ̀. Wọ́n ní níbo ló ti ń bọ̀? Ó ní àlàyé tí mo ṣe fún yín láàárọ̀. Ẹnìkan dúró síbi ẹ̀gbẹ́ báńkì, ó fẹ̀yìntì káà SUV, Lexus. Bọ́ọ̀ì kankan bọ̀, kan ṣàkọbọ̀. But woman kan sọ pé máa kan máa wá, woman kan máa wá o. Olówó ni. Bó ṣe ń dá nìkan wá ara ẹ̀yìn kò dáa. Òun máa fẹ́ bá ẹ sọ tó bá gba fáìlì tax fún lọ́wọ́ àwọn. Tó bá dẹ̀ ti dé ọ̀dọ̀ ẹ̀, òun á fa sọ bí àgbà ẹ̀ as driver. Lady tó dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò ń dúró dẹni tó fẹ́ kó fáìlì wá. Ẹni tó fẹ́ kó fáìlì wá sọ fún ní kí boy dúró síta pé ẹnì yẹn ti wà round, kò sọbi tó wà. Nígbà tí boy máa fi débẹ̀ tó kó lady ẹ̀ máa, ó kàn fọwọ́ gba ní kébè ni, ìwà sọ pé what? Ṣé mo mọ̀ ẹ́ rí ni nínú ọ̀nà pé òun kàn wá wo àwọn ilé òun ládùúgbò yìí ni Amẹ́ríkà lòún gbé. But bóun ṣe rí òun appreciate back yẹ, but kò appreciate front yẹ, ẹ̀yìn kébì ẹ̀ ló appreciate. Okay. Ṣé wọn pé ó ti jọ bàbá àti ìyá ẹ̀? Lẹ́yìn tó máa wá ṣe tán, woman yẹn kàn dé. Lady yẹn wá bèrè pé, "Madam, ẹ ti ṣe tán ni? Thank you very much." Ẹ bá wọn kó sórí back seat yẹn, ó tẹ remote. Wọ́n kó ìwé yẹn sórí back seat. Ó palẹ̀ kò dé. Ó wá kọjú sí boy pé, "Madam ò ní bínú o. Boy yìí, ọmọ àbúrò òun ni òun fẹ́ kó bá òun gbà as driver ẹ." Ah! Ó ní boy tó sọ pé òun lòun ní mọ́tò yìí. Lẹ́ni ilé tó wà ládùúgbò ní Amẹ́ríkà lòún gbé. Ní boy yẹn dọ̀bálẹ̀. Ló bẹ̀rẹ̀ sí bẹ̀ yẹn nínú ó tí ì ríṣẹ́. Irọ́ ẹ̀ tó yìí. Ó ti ìyẹn dẹ̀ wọnú mọ́tò ẹ̀. Ó dẹ̀ wọ mọ́tò tí ó dẹ̀ lọ tiẹ̀. Ṣọ́ọ̀ṣì ríṣẹ́. Òun ló gbé gbogbo yín débi tẹ́lẹ̀ yìí o. Ẹ fi kún ìrìn àjò yín. Ẹ ṣe kí ni? Ẹ rò pé ẹ sáré. Mo ti marry before 24. Àwọn ọmọ mi sí 52 years old, 53 years old. Wọ́n máa kàn wọ́n mọ́ ní wọ́n máa get the best of life. Títí wọ́n fi travel máa gba visa fún wọn. Orí ló máa bá wọn ṣe. Ojú wa fi wọn pariwo. Tó bá jẹ́ ká jẹ́rí wọn, tó bá wọ́ wọn lẹ̀ látọ̀ ní ẹ̀dọ́dọ̀ ẹ̀, ayà ẹlẹ́nu. Wọ́n á pa gbogbo ó ní kọ́lédowó tó lò bímọ méje. Ọ̀rọ̀ ti kọ́lédowó. Hallelujah. Hallelujah. Ó ní ọmọ ò kì í ṣe nǹkan fi ń gbéraga. Ó tún wá bàjẹ́ òfòfin kankan lábẹ́. Ó ní ọmọ ò láyọ̀lé. Òfin sọ pé ẹni ọmọ sí ló. Ó wá mú bọ́ọ̀tù wọn wò láàrin òru. Ó fẹ́ pa wọ́n jẹ ni. Hallelujah.
Hallelujah.
You cannot fight the law. Why are we breaking the law all days? We can't break the law too. The law will see some, make you somersault. And then you will break your bone and break your head. And you will go, you have to run out of this world untimely. You are breaking the law because you are forcing your way to go back to heaven. And you are going to hell. Hallelujah. When you see all the satanic churches all over Nigeria, every day is project, every day is program, program and project, program. You just that letter P. Programs and projects. Programs and projects. Then who audited the money? And if the Lord wants to punish you, go and ask Adeboye. Go and ask Oyedepo. Go and ask Abiara. How much do we make last month? How much do we make last Holy Ghost festival?
They will send you out of that church that month because they don't believe you have the right effrontery to ask them. But they have the effrontery to force money out of your pocket. Then where is the money going? Is it for investment that concerns your family? No. Only ìwọ kò fi dọ̀kú ẹ̀bùn èké gba ohunkóhun. Nigerian pastors will not make heaven. Boldly, I'm telling you. In Celestial Church, in Roman Catholic Church, in CAC Church, in Oluba Oluba, in Roman Catholic Church, they cannot. It's just stealing by trick. Stealing by what?
Trick.
Ìwọ kò gbúdọ̀ fi ẹ̀bùn èké gba ohunkóhun. And don't join the multitude to do evil. Don't join the multitude to do what? To do evil. Hallelujah. Hallelujah. But down there, in verse 20, only I've detailed an angel. He got there money, I've detailed an angel. Hallelujah. I've detailed an angel. Mo fẹ́ lọ jẹun lẹ́ẹ̀kan ni. But bàtà àwọn workers ẹ̀ máa forí parí kí ló ń ta ni ta ló sọ mí dọ̀gá. Let me go and do my job. That's 1994, I've been like this. Let me go and do my job. Ọjọ́ wo ni mo rí wọn tí wọ́n fi gbẹ́rù mi? Táwọn eléyìí bá mi gbẹ́rù mi. Ẹni tó ní ní bá mi gbẹ́rù mi bàbá o. Gèmí lé ẹgbọ́rù ẹgbọ́rù wọn ní kí n fi gbẹ́rù mi rán. Ẹ̀yin lẹ́dún máa ń kọrin kan náà. Orí ẹ̀ bàbá mi gbẹ́rù mi ò bá gbogbo ilẹ̀ kọrin èmi ò ní kọ́. Bàbá mi gbẹ́rù mi lórí má ṣe dá mi káàbù káàtà mi ò Jésù ọba iye lọ lẹ́tà kẹtọ́kù náà wọ́n yìí mọ́ yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù yìí ò bàbá ẹ má sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ tí kúrò ní wọ́n ti bá yín túnṣe. Wẹ́ẹ́ mọ́ bẹ̀rẹ̀ gbẹ́rù rẹ̀ ò bàbá má sọ Jésù di kẹ́tẹ́kẹ́tẹ́. Olùṣọ́ kìíní kejì àti kẹta ẹ bẹ̀rù kẹgbẹ́rù yìí ò bàbá ẹ má sọ Èlíṣà di kẹ́tẹ́kẹ́tẹ́. It's okay. Ṣé kò lọ? Then later wọ́n tún pariwo, wọ́n tún pariwo kéè. Ìlú lé kókó Olúwa wa sọ olùdẹ̀rọ̀ ẹ ìgbà tó ń kọrin yẹn kò tiẹ̀ tí ì lé. Ẹ mọ iye àwọn èèyàn tó ń bẹ́ sínú ọ̀sà lọ́rọ̀ òru ni tẹ̀jà ń gbé jẹ. Ẹ ló ní yín lára ẹ lọ bẹ́ sọ̀sà kẹwọ́n wọn tó máa ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 7 tẹ̀jà bá mú yín àbèdè wọ́n pín lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ta ló ní kẹ́ má rì? Kí lẹ ní kẹ́ tó má rì? Kí ni Nàìjíríà ní kó tó má rì? Nàìjíríà ìlú burúkú. Owó tó tó ní òtó wọn jẹun. Àwọn obìnrin náà máa tẹ̀lé wọn. Wọ́n ti pẹ́ lé, wọ́n ti pẹ́ lé wọn. Wọ́n dàbí Dáúdù, wọ́n sáré lọ jìyà. Hallelujah. Wọ́n sáré lọ jẹ́ kí ni? Wọ́n sáré lọ jìyà. When you look at the Bible, in the book of Genesis 6, Genesis 5 and 10, then when you look at the book of Genesis 11, verse 9, 16, 17, 18, he said immediately they came out of the ark of Noah, they started business. They tilled the land. Ham, Shem, they started what? They started farming. Nigerians do not want to work again. I never knew when Nigeria started shouting, rice is expensive. Amala is too expensive. Go to Bukaterian. One box of pounded yam, 1,000 naira. Who sent you to? We don't go to Bukaterian before. 71, 72, 73. You cook in the house and eat. If the worst come to what? You get the container of one geisha and put tomatoes and pepper. Then you eat the whole day. Oh my God. Now you now get to Ikeja. Oníbẹ̀rẹ̀ bá rí bọ́n ṣe gé ewúrẹ́ yẹn. My brother is lying in darkness there now. My brother. Ó ti lọ. Ó ti dàgbàlagbà. Kò sí nǹkan táwọn aládùúgbò tó sọ.
Tí wọ́n lè fi bá wa dáwọ́ pósí ṣọ́wà. Wo bí tí wọ́n ti ní lọ́rùn yẹn, wo bí tí wọ́n sọ̀nù sí bí. Yes. He said, "Thou shalt not steal." Ẹ ṣàṣẹ ẹ̀já lè rí. Ẹni business àbí? Ó lè jẹ́ ìjà ẹni business ni àbí? Torí àwọn ẹ̀gbọ́n mi kan wá sílé wa láyé ọjọ́ kan. Wọ́n ṣe dé láti Èkó. Láú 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 pọ̀. Our family were to because our fathers are disciplinarians. Wọ́n náà dàbẹ́ pé wọ́n rí lágbájá tó wà lánàá àti wọ́n pè wọ́n wá sí family meeting. Wọ́n iṣẹ́ wo lẹ́ ń ṣe lẹ́kọ̀ọ́? Wọ́n ní business. Kí lorúkọ business tẹ̀ ń ṣe? Àwọn máa ń clear ẹrù ní port. Wọ́n máa ń bá àwọn ẹgbẹ́ ẹrù jáde ní port rẹ̀. Ó lè lẹ́yìn. Ó lè ayé àtọ̀run nìyí. Ẹ̀ka ìlú yìí sì kíá. Ẹ kúrò ní. Then after some 3 months, tàparí ọdún, àkànkọ́ lẹ́kọ̀ọ́ ni pé wọ́n ti lọ break bolus ibi tí wọ́n ti ń tọ̀ ọ̀kadà. Wọ́n ò ṣe clearing kan ẹrù ẹlẹ́rù náà clear ta. Wọ́n wá wá kọ́ọ̀fù tó balance fún wọn. Wọ́n fẹ́ lù wọ́n pa. Rárá àwọn èèyàn sáré. Ẹ jẹ́ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe business? Ẹ́ Báyọ̀, kí ló fẹ́ ṣe? Tósìn, kí ló fẹ́ ṣe? Gabriel, kí ló fẹ́ ṣe? Ẹ láwọn fẹ́ ṣe business. Business wo? Yahoo yahoo. Mo rántí kan ní táìmù kan lọ́gbà yìí. Olúkúlùkù ń wá fóònù fọ́ọ̀mù ẹ̀ kán lè lọ tí wọ́n bọ̀ owó lówó. Mo yá lé gbogbo wọn dànù. What you did not plant cannot grow. And you cannot harvest what you did not have plant. That's the truth. Oh, farm. Olófẹ́ kéré. Èrè wo ló fẹ́ kó? Níbo ló ti fẹ́ rí? Ló ṣe irú ẹ̀ rí? Wọ́n dà ṣe ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe gan. Kí ló ń ṣe? Ọdún mélòó ló fẹ́ ná 5,000 yìí gbà? Tó bá dẹ̀ máa dúpọ́ wọ́n gbàrà, jọ̀wọ́ lọ bá mi ra credit ẹ̀ wọ́n fà kan máa ń bẹ̀. Kí n tẹ̀ kí credit ẹ̀ sì wà lórí fóònù mi. Ibi tó ti yòókù sórí iṣẹ́, ó ṣubú lulẹ̀ gbà, ó dákú. Bàtàmọ́dé hospital, wọ́n náà máa ní 25,000. Ẹ́! Ṣé ó ní jẹ́? You didn't have job. 99.9 Nigerians are jobless. 99.9. Those you see in an house are jobless. They were there to steal. Those you see that the one that surrounded Ayedatiwa, they are there to steal. Go to the secretariat in Abeokuta, they are all okay. They are all there. They are about to steal. They don't want to wait. Everything about level. Level 1, level 2, level 3, level 34, level 300, level until death kills them. Everything level, level, level. The civil servant of Nigeria are the one that have the nail that seal up the casket of what? Of growth in Nigeria. They put the nail to seal up what? The casket. They brought poverty to all states in Nigeria. Then after that again, then they now put another method. Ghost worker. Ghost what? Ghost worker. I now said, "Thou shalt not steal." I've seen a man. He lives at Akomoja. I won't tell you where he comes from. Maybe you'll be thinking I'm biased. They want to go to their village. He's a custom officer. He wants to go and commission his house. The money is stolen from Idiroko border. They asked him to go and work 30 days, make a pay. He starts stealing container, going, clearing goods. Saturday night, they carry goods out in the port every night. Very close to Ovia River. Then the brake failed. Himself and his four children. The other there. Who owns the house? Who now owns the house? After 2 weeks, they saw their casket in a wine seeker, fisherman. Many people they ask to protect Nigeria, they are giving those guns to armed robber.
All the gun you have in the people's hand today are just from Tinubu, from Oshiomhole. What that they give to them as stock. How can you make people, the idle people, take gun from you? Then after the election, they don't release the gun. Those that gave them all those guns never look for those guns. They were looking for portfolio to go to Abuja. Then later they will be using those guns to wait for them in the village. He said they need police to guide them. I didn't mean you have not murdered the sleep. How will you be thinking you are looking for sleeping peace? Brethren in Christ, you cannot fight law. You cannot break law. When you break it, it will injure you. When you break the law, the law you break will what? Will injure you. Hallelujah. Hallelujah. The topic this evening says you cannot break law. You cannot fight law. You what? You will bleed. You will what? You will bleed. Read the last one, Exodus 20. I see where you are, how you are today. Where the law placed you. Exodus 20. Read it. Just from verse 1. 1 to 10.
Olúwa sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti jáde láti ilẹ̀ Íjíbítì, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Wọn kò sì gbọdọ̀ yá ère fún ara rẹ, tàbí àwòrán nǹkan tí ń bẹ lókè ọ̀run, tàbí nǹkan tí ń bẹ ní ìsàlẹ̀.
Why do you put cross on your neck? It's a sin. Before humanity. Láti fi cross sí ọrùn wọnú pẹpẹ, ó yẹ kéèyàn kú. Kí ló pé cross? Igi tí wọ́n fi ń sin arúfin. The wood that they normally hang arm robbers. And somebody now make it and put it on his neck. Is there any common sense in it? And when you see them in K2, they put the cross to their private party, a long one, so that everybody should honor them. Mama fed, do. What does the cross add to you? You only add weight to your neck. Ó ti tún gbàjàgà bí tó ṣe tiẹ̀ láàrin Sunday. Àwọn kan lọ sí Jerusalem, wọ́n ra cross wá, wọ́n ra gbogbo ẹ̀ fún ní kó máa sọ fún wọn lọ. Ọlọ́run ní kò fún sí mi lọ́rùn. Even common cross iṣẹ́ ènì lásán, mo máa forí gbàgàn náà, mo máa jẹ mí lára. Ṣe já ìjà jẹ́ pé ó gbé yẹlé rà. Àkótán kó sí mi lọ́rùn lọ́jọ́ ìyàwó wà wọ wàhálà. Ìyàwó mi yà tí mọ́ mi gbà àyà mi. Mo ṣe ṣe lóyún mi ló jà tí mo náà Ọlọ́run lè dùn àná. Ìyá aago mélòó ni mo fẹ́ bọ́? Ẹnì yẹn máa wá bí Sunday lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo jókòó tó mo kó gbogbo àgbègbè lórí ayé òní dẹrù pa mí. Ẹ jẹ́ kí n sinmi, ẹ jẹ́ kí n sinmi. Mo ti sá kúrò bẹ̀rẹ̀ because I'm not used to it. Mi ò jalè rí. Ta ni mo fẹ́ entice? Ta ni mo fẹ́ kó pàtẹ́wọ́ fún kí wọ́n ní mo ń ṣe? Kì í tún wá délé kí n dákú kó máa fàtẹ́gùn sí mi lójú bí ọ̀pára jù. Hallelujah. You cannot fight love. Love will disgrace you. Love will what? Will disgrace you. Tó bá sá lọ lé ọkọ máa sá padà. Ó ní èjì tó lè lọ bẹ̀. Wo secondary school Nigeria ń sìn. Tó bá fẹ́ ṣe JAMB before 18 náà máa ṣe àdá padà sílé. Ẹ̀yin lẹ́nu eré tẹ́ ń sá kiri ẹ̀yin wèrè. Tẹ́ bá dẹ̀ láwọn ọmọ eléré tó bá yẹ níbi kẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ fi wọ́n sí. Wọ́n sáré yẹn lọ rẹpẹtẹ. Wọ́n tó wá wà ní wọ́n wáṣẹ́. Wọ́n ṣe wá bẹ̀rẹ̀ aṣẹ́wó lójú báyìí. Wọ́n làbá ti ríṣẹ́ àwọn tó ní ká máa wá kí wọn. Àwọn ẹgbẹ́ bàbá wa ló ní ká máa pàdé wọn lọ́sí ní hòtẹ́ẹ̀lì mo tó wáṣẹ́ fún wa. Bó o bá ti lè ṣe máa lọ sóko bàbá àti lọ́ máa ṣẹ̀gẹ́ ẹ̀. Lọ́ máa gbé ẹ̀ẹ́dẹ̀ ní. Ó ní mẹ́ abátara mi tì ní aláwọ̀ ṣe rẹ̀. Ecclesiastes 3. Only there is time for everything under heaven. A time for everything, that is the law. Time to be born,
Olúkúlùkù ohun gbogbo ní àkókò
time to grow, time to sleep, and time to die. Why are you not saying people ẹnìkan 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 ṣubú?
Ọjọ́ kan náà lànà. Ohun gbogbo ní
Olúkúlùkù ohun ní àkókò wà fún, àti ìgbà iṣẹ́ ìkókó lábẹ́ ọ̀run, ìgbà rírú àti ìgbà gbígbìn, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀.
Ẹni tó jalè ní kọ́sọ̀, ẹni tó jalè ní kọ́, ẹni tó jalè lálásá, wọ́n ní nǹkan tó ṣe ìlú máa ka. Ẹ̀jẹ̀ wá nígbà tó fẹ́ lọ gba pension mọ́tò pálọ̀rọ̀ Àbújá, ṣé kò ká? Ṣé kò ká? Ó ní Psalm 30 verse 6 to 10. Ó ní ẹni tó fi omijé fúrúgbìn. Jehovah. Jésù Kristi.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.